Ẹ bàbá kan là ń béèrè, bàbá Ojúnú.
Bàbá Ojúnú.
Orí ẹ̀gbọ́n mi ojú inú tẹ̀ ń béèrè rí.
Ayé mi o.
Ojú àlá ni wọ́n ti fún mi lórúkọ yìí o. Ẹni tó fún mi ó sọ pé lọ́jọ́ 7 lẹ́nìí ó lè mi rántí àtẹ̀yìn àmọ́filẹ̀ ṣaṣọ bóra ni.
Awuzu bi kalimoti lahita moti min sharri man halaka.
Ọjọ́ náà ní dín, bẹ́ẹ̀ ni kò ní lé tó lọ́jọ́ fi dé.
La hawla wala quwwata illa billah. Ọlọ́run ò ní jẹ́.
Tó bá níyàn wá kú lọ́la, ẹ lọ kan pósí.
Torí àṣírí tí mo fẹ́ gbé lé ọ lọ́wọ́ yìí, àṣírí ọ̀la ni.
Ìwọ ọmọ pátì pò láyé ni.
Please, please, don't even try me. Kí ni ìtumọ̀ gbogbo yẹn?
Kí ló ń ṣe? Èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ẹ ṣo fẹ́ lù.
Ó realize pé mi àti ẹ̀ ò sínú sẹ́ẹ̀sì.
Àwọn méjì bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n, mo nífẹ̀ẹ́ wọn bákan náà ni.
Tóbìnrin kan bá fọkùnrin méjì kan, ó ti dàṣẹ́wó.
Ayé ń ṣerú ẹ̀, táyé ò bá tiẹ̀ ṣerú ẹ̀, at least èmi máa ṣerú ẹ̀.
Kí lọ́nà àbáyọ?
Ẹ wọ́kùnrin kan kó bá alájọṣepọ̀, bó bá ti bá a dá alájọṣepọ̀ yóò kú o, àmọ́ kó tó wọlé tọ̀ láti bá alájọṣepọ̀, ẹ sọ tí ó ṣẹlẹ̀.
Ó máa kú, a dẹ̀ máa sọ fún un. Yes, problem ti wà náà mi.
Tí n bá ṣe ń sìn, èmi kárátà mi wà mí, kárátà títí ẹ̀ ń kọ́.
Èmi máa wà láì.
Wàá máa gbádùn.
Ó sọ ń sìn sìn pé lórí ìfẹ́ kò sí ní tó lè ṣe fún Rántí Ọlá.
Bí ti bẹ́ẹ̀ yẹn kọ́ ẹ̀ ń sọ̀rọ̀ ikú mi ò ní sí láyé mọ́.
Nǹkan tèmi kú fún torí ẹ̀, tí kárátà tèmi kú fún torí ẹ̀, ta ló máa máa ṣe àyè ibẹ̀?
Fi lélẹ̀ fọlọ́.
Ọ̀rọ̀ burúkú ló sọ yẹn.